Ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọpẹ́ ńlá fún Ọlọ́run ọba Elédùmarè, ọba àjíkí, ọba àjíkẹ́, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa kí gbogbo wa ká tó ríra wa lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá, ìyẹn lórí ìkànnì 132482 ní StarTimes. Àdúpẹ́ ní gbogbo tí ẹ ti ń wò wá, tí a tún ti ń gbọ́ra wa. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Èmi pẹ̀lú àwọn ènìyàn ìmọ̀ ẹ̀jọ̀ kọ́ wọrin lónìí ọjọ́ Friday, ètò gbẹ̀yìn nínú oṣù kẹjọ, àwọn obìnrin òun náà látún fi ṣe lẹ́nìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìkángun lọ́hùn lọ́hùn ní apá àlàáfíà mi. Ẹ bá kọ́ kí ara lé ká tó bọ́ sí àárín gbùngbùn ti ṣe tẹlẹ́dùmarè.
Ẹ kú déédé àsìkò yìí níbi tí ẹ ti ń gbọ́ wa. Ọláìtàn Ajífowókẹ́ ló ní ẹ káàbọ̀ sórí ètò náà, Ká Ṣàlàyé lẹ́tọ̀. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá wa bọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò yẹn. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi, kò yí padà. Ká Ṣàlàyé ní lórí Kaftan TV. Ẹ kú ìjókòó.
Bẹ́ẹ̀ ni, ẹ kú ìjókòó. Wọn ní àkúlé làǹkàrà lé, ẹ kú tọ̀nà là ń kéré ọ̀nà. Wọn léwúrẹ́ tó wọlé tí ò kágò ó dẹran àmúso. Pẹ̀láṣẹ Lẹ́dùnmarè, àwọn onídẹran àmúso, pàápàá jùlọ a kì í ṣe ewúrẹ́. Ẹni ọjọ́ Friday, ẹ̀yin sister wa, ẹ̀yin brother wa, ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin ọmọ bàbá wa nìyí, nítorí step brothers la jẹ́ nínú ẹ̀sìn kejì àti ti àbáláyé. Àní àkúpalẹ̀mọ́ Jímọ̀ olóyin tòní. Ẹ̀yin tí bàbá wa, ẹ̀yin ọmọ bàbá wa, ìyẹn ní tẹlẹ́sìn mùsùlùmí, ó dá mi lójú pé ẹ ti ń gbáradì láti lọ sí kíni Jumat. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ìṣe yín ní gbogbo gbà. Ẹ àlàáfíà orílẹ̀-èdè yìí ó jẹ́ nǹkan pàtàkì fún gbogbo wa tó yẹ ká mú lọ́kùnkúndùn, ká fi orílẹ̀-èdè lé Ọlọ́run ọba lọ́wọ́, pàápàá jùlọ àwọn tó ń jẹ́ adarí wa. Ẹ ipò ọlá wọn ló dára, ṣùgbọ́n orí ipò ọlá òun náà oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀. Ẹ̀mí tó jókòó sí orí àga náà tó fẹ́ dàbí pé àwọn adarí wa wọn fẹ́ gbọ́n tí à ń sọ pé ó ń ṣẹlẹ̀, tàbí ó yẹ kó máa kọtí ọ̀gbọ́n yín sí nǹkan tó ń ṣẹlẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, pẹ̀lú àdúrà, tá a bá gbé ọwọ́ àdúrà sókè, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹ̀mí á di ohun àwátì lórí ìtẹ́ agbára wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lílo agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àtúndé náà nìyẹn sórí ètò, ṣùgbọ́n ká kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí ká fi gbára wa níyànjú, ká gbà bí wọlé. Tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, òye ọ̀sẹ̀ tó ń bọ̀ àti bọ́ sí Ember month. Ember month, kò sí oṣù tí ò dára nínú ọdún. Ember month, oṣù tó dára ni láti September tí wọ December. Oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde, ìkìlọ̀ tí ń jáde láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tójú pópó ni, tagbègbè ni, ti gbogbo náà ti sọ fún wa. Ẹ̀yin náà ṣe pẹ̀lẹ́kùtù, ẹ jẹ́ ká ra ṣe ní ìwọ̀nba. A ní ìwọ̀n tẹ́ ní ìwọ̀n ẹyẹ àbí ìwọ̀n ẹyẹ ní ìwọ̀n tẹ́ ní ká má kọjá àyè wa. Bàbá ti bọ́ sí September báyìí, kérékéré bẹ̀rẹ̀.
Ẹ ṣe láwọn èèyàn ló sọ September lórúkọ, wọ́n sọ gbogbo ember lórúkọ. Ọlọ́run máa ń dẹ̀ ní Nǹkan tí èèyàn bá ti fẹnu sọ tó fọkàn rò ló máa ń wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká ní lọ́kàn pé oṣù Ember, oṣù dáadáa ni, oṣù alápọ̀nlé, oṣù ayọ̀, oṣù ìdùnnú ni. Àwọn tó dẹ̀ ń wa mọ́tò náà, bóyá torí àwọn tó ń lọ sí ìrìn àjò kan tàbí kejì, wọ́n máa ń fẹ́ kánjú káwọn tètè lọ, káwọn tún tètè kó èrò míì. Ọlọ́run ọba mi á máa bá wa pa ewu ọ̀nà mọ́. Ẹ má jẹ́ a sọ Ember lórúkọ burúkú. Ọdún oṣù ayọ̀ ló máa ń jẹ́ fún gbogbo, oṣù ayọ̀ náà dẹ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Àwọn èèyàn tún gbàgbọ́ pé tí Ember bá ti dé, torí pé December máa tó dé, àwọn èèyàn fẹ́ sáré.
Ìyẹn náà sọ pé erékeré,
Kí ni mo fẹ́ wọ̀ ẹ́? Ẹlòmíì tẹ̀ máa ń sáré.
Erékeré náà ni.
Kódà iṣẹ́
aṣọ tó fẹ́ wọ erékeré ni.
Erékeré.
Iṣẹ́ tí yóò tí ì ṣe láti January, á fẹ́ ṣe Ember period.
Ó wá fẹ́ ṣe ní gbogbo Ember yẹn, kò lè bá ìbùkún Ọlọ́run nìkan ló mú ní là láì fi làálàá kún.
ló ní láì fi
Ẹ má jẹ́ àsọ Ember lórúkọ oṣù Ember, oṣù dáadáa. Àwọn ọlọ́pàá náà tiẹ̀ ti wá ṣe, wọ́n ti ṣètò báyìí, wọ́n ti jáde pé àwọn náà máa gbáradì fún oṣù Ember. Ọdún ayọ̀ ni gbogbo wa máa máa ṣe, oṣù ayọ̀ ló máa máa jẹ́ fún wa lágbára Elédùmarè.
Àmín, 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 àṣẹ lédè Olódùmarè. Inú oṣù Ember náà la máa ṣe independence anniversary wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Yẹn lọ́ní ká gba bí ìwọlé lọ sí tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó jáde láti United Arab Emirates sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé no official ban on work permit to Nigerians in United Arab Emirates. Wọ́n láwọn ò gbé gègé lé o, àwọn ò sọ pé láti ṣiṣẹ́ ní ọ̀dọ̀ àwọn.
Pé ó ní time, ó ní ìgbà tí ẹ lè ṣiṣẹ́. Wọ́n ní kò sí ìgbà tí èèyàn ò lè ṣiṣẹ́ ní ìlú wọn, kò dẹ̀ sí ìgbà tí èèyàn ò lè wọ ìlú wọn. Wọ́n tún wá sọ síbẹ̀ wípé ẹnikẹ́ni tó bá ní ìṣòro, á jẹ́ pé lórí pé ó ń gbèlú àbí ó fẹ́ ṣiṣẹ́, ó ní ibi tó yẹ kó lọ. Ẹni tí ò bá wá lè lọ fúnra rẹ̀, bóyá ó ní nǹkan kan tó ń sá fún, nítorí pé ẹlòmíì wà tó yẹ pé 6 months visa ni wọ́n fún, oṣù 6, ẹlòmíì wà oṣù 3, bóyá ó ti tán níbẹ̀ tí ò dẹ̀ fẹ́ padà wá sílé. Irú wọn ló máa ń ní ìṣòro níbẹ̀. Kì í ṣe pé bóyá àwọn sọ pé ọmọ Nàìjíríà ó ní gbogbo ìlú gan ni àyè wà lórí ọ̀fẹ́ láti wá ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn.
Bẹ́ẹ̀ ni, fún àfikún, wọn ní ní ọ̀sẹ̀ tó kọjá, bí àwọn 50 visas ni wọ́n issue fún ọmọ Nàìjíríà, wípé gbogbo awuyewuye yẹn, wípé kì í ṣe lóòótọ́ o. Kódà mo tiẹ̀ léèyàn kan bẹ̀, ó tiẹ̀ sọ fún mi ní wípé òun fẹ́ ṣe visa fún èèyàn kan, wípé bọ́ ẹni tó fẹ́ ṣe fún wọn ní kò lórí ọ̀fẹ́.
Bóyá visa bóyá
láti wá síbẹ̀.
Visa ò tí expire, ó kù oṣù kan tí visa máa fi expire, bọ̀ wọn ò jẹ́ kó ṣiṣẹ́ bọ̀ nísìnyí. Kódà gbà tí mo rí ròyìn gan, mo ní láti forward ẹ̀ sí pé nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ó pé kò rí bẹ́ẹ̀ o, wípé kó lọ sí ibi báyìí báyìí.
Kán lọ ṣèwádìí síwájú sí Nígbà ọ̀rọ̀ yìí jáde, nígbà tí Ambassador Arthur First tó sọ, nígbà tó ṣe àbẹ̀wò sí Honourable Àbíkẹ́
kó lọ ṣèwádìí sí.
Àbíkẹ́ Dábírí,
Dábírí tó jẹ́ alága àbí olùdarí ti NIDCOM, ló sọ fún wọn pé gbogbo nǹkan táwọn orílẹ̀-èdè Nàìjíríà ń sọ pé wọ́n fún wọn láyè láti ṣiṣẹ́ lórílẹ̀-èdè Lárúbáwá, wípé kò rí bẹ́ẹ̀. Ó ní pé oníkálukú tó bá ti ní ìwé tó tọ́ lọ́wọ́ ní àyè wà fún wọn láti ṣiṣẹ́. Nígbà tó ń fún wa lọ́rọ̀, ọ̀rọ̀ ń jáde sí wa látìgbà tí odù tó jẹ́ agbẹnusọ bíi NIDCOM tó ń bá wa sọ̀rọ̀ lórí nǹkan tó bá tó sọ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ náà kàn. Gbogbo àwọn awuyewuye àríkẹ́yẹ máa gbéròyìn ẹlẹ́jẹ̀. Ó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ bá máa wọ́n ti wá sọ ń sìn pé kò rí bẹ́ẹ̀.
Àwọn tiẹ̀ ti jáde pé má dọ̀ ẹ́
wípé kẹ má dojú ajé yín kò lùsọ̀.
Ṣe pé mo ti sọ tẹ́lẹ̀ náà pé Saudi yẹn mo sì máa débẹ̀.
Gbogbo wa náà ni.
Kí ṣe gbogbo wọn tó ń lọ síbẹ̀ ló lọ ṣe hajj. Èmi máa lọ lọ́nà tó tọ́ ni.
Saudi ilé tẹ ìbílẹ̀ Dubai.
Náà láti United Arab Emirates, gbogbo wọn, àti Saudi o àti United Arab Emirates, gbogbo ẹ̀ náà la máa
Gbogbo ẹ̀ náà la máa lọ.
Ẹ lọ fún tour ni.
lọ. A lọ fún ẹ ṣe mọ̀ ká a máa gbé kámẹ́rà wa débẹ̀. Ẹ ṣàlàyé, máa gbé kámẹ́rà débẹ̀, á dẹ̀ fún yín ní àbọ̀, á jábọ̀ fún yín nǹkan tí a bá bá bọ̀ láti ibẹ̀, nítorí pé kí ṣe gbogbo àná la máa sọ fìtìfìtì.
A bá bọ̀.
Àwọn kan èdè Yorùbá náà fẹ́ sọ, èdè Yorùbá ló yé wọn dáadáa. Ó dẹ̀ dùn mọ́ mi pé àwọn ìlú tá à ń sọ yìí, ìlú ẹlẹ́sìn mùsùlùmí ni, nítorí pé wọn ò fi sọ pé àtòrò jẹ́ Yorùbá, ò lè dé ìlú àwọn, àbò jẹ́ Haúsá.
ò lè dé ìlú àwọn. Kò sí ìlú tí ò kò sí ẹni tí ò lè
Kò sí ìlú tí ò sí
bẹ́ẹ̀. Ìyẹn ní abala tìyẹn. Ọ̀rọ̀ náà tún wá kan gbogbo wa náà, kàn wá gbọ̀ngbọ̀n. Gbogbo wa náà là ń rán àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé níṣẹ́ lórí ọ̀rọ̀ tí Abba Kyari àti Hushpuppi àbí Poppy Ọ̀ṣìn dẹ́dẹ́ ń pè ní. Gbogbo wa la rán àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé níṣẹ́. Wọ́n ti wá jábọ̀ fún wa báyìí. Kí ni àbábọ̀ wọn? Ó ti jẹ́ pé wọ́n sọ Tí wọ́n ìwádìí wọn gangan.
Ẹ ṣùgbọ́n wọ́n ní wọ́n ti ṣètò báyìí pé àwọn fẹ́ ṣe investigation, wọ́n ní àwọn fẹ́ ṣe.
Wọ́n tiẹ̀ ti ṣe investigation yẹn, wọ́n ti ṣe investigation. Case file yẹn, wọ́n tender fún ẹni tó jẹ́ olórí wọn pátápátá wípé gbogbo ìwádìí tẹ́ni ká ṣe àti ṣe o, a dẹ̀ ti gbélé, wípé àwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n fi ọkàn tán wọn, wípé wọ́n dẹ̀ fún àwọn olórí ọ̀fẹ́ láti lè wádìí, wípé ipò àwọn dẹ̀ ti wádìí, wípé gbogbo nǹkan tí gbogbo èsì táwọn ti rí òun rèé o.
Ìwádìí dẹ̀ tún ṣì ń lọ, wọ́n sọ síbẹ̀ pé ìwádìí tún ṣì ń lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ síwájú pé ìwádìí tún ṣì ń lọ torí pé àwọn ò dúró lórí.
Nǹkan tèmi tí ẹ̀ ń rò pé wọ́n máa sọ ńgbà tán gbégbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kalẹ̀ pé kán tan náà wo ọ̀rọ̀ tí wọ́n sọ pé bóyá bàbá lẹ́bọ lẹ́rù àbí ò lẹ́bọ lẹ́rù, ẹ̀yà bá Kyari lórí ẹ̀sùn tí Hushpuppi fi kàn wọ́n. Èmi rò pé tó máa sọ wípé tó tọ́ nǹkan tí wọ́n sọ wọ́n ṣe o, Àwọn kọ́ sínú àwọn sọ àwọn fi tó wa létí.
ṣe o, àbírọ́ ni o.
Wọ́n kàn fi case file
ó lè wà nínú ìwé tó fi tó gbé kalẹ̀, ó lè wà níbẹ̀, ṣùgbọ́n wọ́n sọ fún wa. Àtúwárò pé bóyá tí a máa sọ yìí pé ó dáa náà o, ó wá lẹ́jọ́, ó gbọ́dọ̀ lọ sílùú Amẹ́ríkà láti lọ jẹ́jọ́. Wọn sọ nǹkan kan fún wa nípẹ̀. Nǹkan tó kàn sọ ni pé bàbá wa Inspector General of Police ó ṣètò fọkàn tán wa, ìyẹn Usman Alkali Baba, ó ti gba ìwé náà pé ẹ̀ṣẹ́ àròpọ̀ máa sọ fún wa, wọ́n sọ fún wa.
Wọ́n sì ṣèwádìí.
Wọ́n yìí ṣèwádìí.
Adarí wọn náà, Deputy Inspector General of Police, ìyẹn kò ní ké nígbà tó ti kó gbogbo ìwé tán kọ kalẹ̀ tó kó lé wọn lọ́wọ́. A tún sọ lẹ́ẹ̀kan sí, wọn àfìwé hàn wá o. Wọ́n tá a kàn rí ni pé wọ́n ní bàbá ẹ ṣe tẹ rán wa iṣẹ́, àbọ̀ rẹ o,
òun lè lè wọ́n dẹ̀ sọ nǹkan tó wà nínú ìwé.
Bàbá ẹ lọ kan tó wà nù Ẹ lọ kà fúnra yín.
fúnra yín.
Bóyá ńgbà tó bá máa fi kà á, àwa mọ̀. Tẹ́ bá gbàgbé, ọjọ́ 2 oṣù kẹjọ ni wọ́n gbé àwọn ìgbìmọ̀ yìí kalẹ̀. Wọ́n ti wá fi àbọ̀ jẹ́ kó tó di pé oṣù kẹjọ ó kásẹ̀ ńlẹ̀, nítorí túmọ̀ sí pé wọ́n ṣiṣẹ́ láàrin wákàtí péréte tí wọ́n fún wọn.
Wọ́n ṣiṣẹ́ takuntakun
Ẹ ṣé púpọ̀, ẹ kú iṣẹ́ náà. Tó ẹ jẹ́ ká lọ sí ti Nigerian troops repel terrorists on looting spree ní Tarmuwa. Looting spree ní Tarmuwa, kí náà pè ní looting yẹn? Wọ́n ní pé wọ́n máa ṣe gudugudu méje Tarmuwa wà ní ìpínlẹ̀ Yobe.
yàyà mẹ́fà. Ní agbègbè tí Babangida, Ibrahim Babangida tí ó wà, wọ́n ní wọ́n ṣiṣẹ́ gan, wọ́n kó àwọn oúnjẹ yàtọ̀ sí oúnjẹ lásán tí wọ́n oúnjẹ
tí
àwọn adúkòkò mọ́ni.
wọ́n já Wọ́n já store àwọn tó ń tajà, wọ́n kó oúnjẹ, wọ́n kó oògùn, yàtọ̀ sí pé wọ́n kó ìgbà tí wọ́n máa lọ gan wípé àwọn èròjà, àwọn instrument wọn tí wọ́n fi ń ṣe ìjàmbá fẹ́yàn, wọ́n fi nínú ẹlẹ́, wọn ò lè kó lọ.
Àwọn adúkòkò mọ́ni. wọn ò lè kó lọ.
Ẹrù tán kó ti pọ̀ ní.
Látàrí pé wọ́n fẹ́ kí wọ́n mú wọn.
Àkúnyawọ́ ní kí pọ̀ kankan mú wọn. Wọ́n ti kó àkúnyawọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn intelligent officer, wọ́n sọ pé àwọn ò mọ̀ bóyá àwọn Boko Haram ló ṣe iṣẹ́ yẹn ni àbí àwọn Agbésùmọ̀mí, wípé àwọn ò tí ì lè sọ bọ̀, àwọn mọ̀ pé iṣẹ́ tí wọ́n ṣe yẹn, wọ́n ti plan ẹ̀, wọ́n dẹ̀ plan ọ̀nà tó máa fi gbà sá lọ.
tàbí agbésùmọ̀mí.
Ṣe rí ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn, wọ́n ní ìpínlẹ̀ Yobe ló wà, Babangida community ní Tarmuwa local government. Adúpẹ́ ìkíní kakọ dúpẹ́ pé àwọn nígbà tán ta àwọn ẹ̀ṣọ́ aláàbò lólobó, wọ́n gbé gbèsè ló fà á tó yẹ pé wọ́n fi sá lọ.
Tán fi rí Fi lè sá lọ.
Bó ti yẹ pọ́n kẹ́rù, wọ́n sá lọ.
Ọkẹ́rù, ṣùgbọ́n àwọn náà kó ohun èròjà tí wọ́n lọ.
Wọ́n kẹ́rù bọ̀, wọ́n
Èròjà wọn.
Wọ́n kó lẹ̀.
Wọ́n kó èròjà wọn sílẹ̀.
Nítorí wọ́n sí pé wọ́n ní ẹni tí eégún lé kó máa rọ́jú, bó ṣe rárá ayé ló rárá ọ̀run. Ebi ń pa àwọn náà níbi tán wà. Ẹ yà pé wọ́n ti ń finá mọ́ wọn jù báyìí. Kọ́ ẹ nítorí pé owó tó ń wọlé lọ́fẹ̀ẹ́ lófò, tí wọ́n á kó mọ́tò, wọ́n á kó ohun ìjà, wọ́n á kó ọ̀kadà, wọ́n á bọ́ sáàárín ìlú, wọ́n á máa yìnbọn sókè, wọ́n máa ṣe gbẹ̀.
Kò sáyè yẹn mọ́.
Ayọ́kẹ́lẹ́ wọlé báyìí ni.
Kò sáyè yẹn mọ́.
Nítorí wọ́n sọ pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ àtàbò tá à ń sọ yìí, gbogbo àná là ń ó ti dá lójú pé ó ti ń rẹ ará ọ̀run náà.
Ó ti rẹ̀, bẹ́ẹ̀ ni,
ó ti ń rẹ ará ọ̀run náà. Tó fi di pé wọ́n bọ́ ta kí wọ́n wá pààyàn, wọ́n wá kó oúnjẹ ni ẹgbẹ́ tó kó oúnjẹ, gbàgbé
Wọ́n wá oúnjẹ. Wọ́n kó oúnjẹ, wọ́n kó Wọ́n gbàgbé, wọ́n kó lẹ̀.
oògùn.
Wọ́n gbàgbé oògùn lẹ̀.
Oògùn wọn, wọ́n kó sílẹ̀ torí pé wọ́n kó sílẹ̀.
Ṣọ́kólẹ̀?
Wọ́n kó sílẹ̀, wọn gbàgbé ẹ torí pé kán lè ráyè
Kán bá lè ráyè sá lọ.
Wọ́n wá kólẹ̀ ni.
Wọ́n kólẹ̀
Wọ́n fi tinú fẹ́dọ̀ kólẹ̀.
Nígbà tó rí pé ẹ̀dùn táwọn gbé ti pọ̀ jù ní.
Èyí túmọ̀ sí pé oúnjẹ yẹn ló ṣe kókó.
Ló ṣe kókó, ló ṣe pàtàkì.
Oúnjẹ yẹn ló ṣe kókó sí wọn ní àsìkò yẹn. Torí oúnjẹ ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Oúnjẹ náà ló mú wọn bọ́ síta wá sí ìlú wípé àkó èèyàn mọ́ o, ó dà pé èèyàn yẹn ò dóúnjẹ fún wa. Ìdí nìyẹn tó fi wá kó oúnjẹ. Wọ́n wá rí i pé táwọn bá ní káwọn máa du gbogbo ẹ̀ pọ̀,
Kọ́ máa du nǹkan ogun,
wọ́n á mú àwọn lọ́ba ya fífi Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá fẹsẹ̀ fẹ́. Wọ́n júbà ehoro ẹ, ṣùgbọ́n ìkíní náà, nǹkan ogun tán kó sílẹ̀, ẹ ó dá mi lójú pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn á ṣe àkọsílẹ̀ tó tọ́ lórí Wọ́n dẹ̀- wọ́n ti gbà yín náà.
Lórí ẹ̀, bẹ́ẹ̀ ni. Wọ́n ṣèwádìí.
Wọ́n tún ti nǹkan ogun tán ní lọ́wọ́ ní wọ́n ti kólẹ̀, ó túmọ̀ sí pé nǹkan ogun tó wà lọ́wọ́ wọn tó ti dínkù.
Ó ti dínkù, bẹ́ẹ̀ ni.
Sí tán fẹ́lẹ̀, Oúnjẹ tún máa-
Oúnjẹ dẹ̀ máa tó tán torí oúnjẹ ojoojúmọ́ náà máa jẹ́.
Máa jẹ́.
Ẹnu ò mọ̀ pé mo jẹ tà náà.
Ẹnu mọ̀ pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àṣírí tó ń tú lọ́kọ̀ọ̀kan èjèèjì pẹ̀lú tó fi tó wa létí bí tá a ti ròyìn gan ni online news. Yẹ wọ́n pé online news tí wọ́n bá ń tẹ̀lé ńgbà míì gan, ó máa mú àwọn nǹkan òdòdó rọ̀ jáde.
Jáde.
Ó dẹ̀ ń wá ní yàjóyàjó.
Tó ń wá ní yàjóyàjó bó ṣe ń ṣẹlẹ̀. Òun ni nǹkan tí ó ń ṣẹlẹ̀. Yẹ ká máa gbìyànjú, kì í ṣe gbogbo àwọn online media náà ni ó ń fún wa ní ìròyìn tó tọ́ ẹ̀.
Wọ́n ń parọ́.
Àwọn ilé ń fún wa ní ojúkò ìròyìn ni. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa fẹ́ràn wa lọ, àwa náà fẹ́ràn yín. À ń bọ̀ náà. Northern Youth issue 14-day ultimatum to President Buhari over Boko Haram. Hey. Kì í ṣe ẹ̀yà Ìgbò àbí ẹ̀yà Yorùbá, Ọ̀dọ́ ní àtìlẹ̀ Ìgbò àtìlẹ̀ Yorùbá nìkan ló sọ pé Buhari, nǹkan tó ń ṣe yìí Kò dáa.
Yorùbá. Kò dáa. Bí àwọn Boko Haram bó ṣe ń pa èèyàn lójúkorojú, ó ti pọ̀ jù, ó ti di àfojúdi, kò sí, kò tiẹ̀ sí pé ìbẹ̀rù ìjọba wà mọ́. Àwọn ọ̀dọ́ yẹn ti wá sọ wípé àwọn ọ̀dọ́ ilẹ̀ Ọya ni o.
Òkè Ọya lọ́hùn.
Òkè Ọya, wọ́n wá yarí báyìí pé àwọn fún ìjọba Buhari bàbá wa wípé àwọn fún wọn ní ọjọ́ 14 péré láti bóyá wọ́n fẹ́ wá wọn kàn ní o, bóyá wọ́n máa dáwọ́ dúró ní o, àwọn ṣàfún wọn ní ìjọ 14.
Wọ́n ní kí wọ́n ṣí Aṣọ
14 days.
Aṣọ lójú eégún àwọn tó ń ṣiṣẹ́ yìí, wípé àwọn tó ń ṣiṣẹ́ yìí wọ́n ti pọ̀ jù,
Àwọn tó ń ṣiṣẹ́
Wọ́n pọ̀.
Ó dẹ̀ ń pọ̀ sí ní gbogbo ìgbà Tí wọn ò lè wọ̀.
Wọn ò tiẹ̀ ní bẹ̀rù, kò síbi tí wọn ò lè wọ̀. Wọ́n ní yàtọ̀ sí ìyẹn o, wípé Abubakar Malami tó jẹ́ Attorney General and Minister of Justice, wípé kí wọ́n rọ̀ wọ́n lóyè, wípé kí wọ́n yọ wọ́n dànù, Wípé kọ́ yọ wọ́n dànù, wípé látàrí pé tó bá fi yàn joyè àwòdì, ó yẹ kó lè
Kọ́ yọ níṣẹ́.
Ó yẹ kó lè gbẹ, bẹ́ẹ̀ ni.
gbẹ̀mú Oúnjẹ tí wọ́n fi wọ́n jẹ, gbogbo àwọn Boko Haram tí wọ́n, gbogbo àwọn tó ń sponsor Boko Haram tí wọ́n sọ pé àwọn mú, wọ́n ní wọ́n mú àwọn bíi 400 peoples, àwọn Bureau de Change tí wọ́n ṣe tí wọ́n ṣe agbátẹrù fún àwọn Boko Haram, wípé gbogbo àwọn tó mú, wípé àwọn etí làwọn kan fi gbọ́, àwọn ò mọ̀ bóyá wọ́n ìwà láhàámọ́ ni o àbí wọn ò sí ní àhámọ́.
Bureau de Change, Àgbọ̀n kankan pa ẹ̀. Wọ́n kàn máa sọ ni pé wọ́n ti mú wọn.
Wípé àwọn dẹ̀ lọ ṣèlérí fún wọn nígbà yẹn wípé gbogbo àwọn tó ń sponsor àwọn Boko Haram, wípé àwọn máa fi fáṣọ lójú wípé bọ́ etí làwọn fi gbọ́, àwọn ò rí omi, àwọn ò rí
Àwọn máa fojú wọn hàn,
Wọ́n kàn rí kà.
Wọ́n kàn rí kà.
Wọ́n kàn rí kà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn sọ fún wa ni, àárí àbájáde ẹ̀, àárí ibi tó parí sí. Ìdí nìyẹn tí àwọn ọ̀dọ́ yìí fi sọ̀rọ̀ yìí. Inú mi dẹ̀ dùn pé ọ̀dọ́ Òkè Ọya ni, kì í ṣe tó bá yẹ pé àwọn ọ̀dọ́ tiwa níbí báyìí ni wọ́n á máa dúnkokò mọ́ wọn. Tó bá yẹ pé àwọn ọ̀dọ́ ti ilẹ̀ Ìgbò ni, wọ́n á máa dúnkokò mọ́ wọn wípé wọ́n tún ti fẹ́ gbógun dìde sí ilẹ̀ Òkè Ọya. Àwọn ara wọn náà, àwọn ọmọ wọn náà lọ rí wípé èṣe tí wọ́n ń ṣe yìí, wọ́n ń pa àwọn èèyàn lára, wọ́n ń sọ ẹ̀mí nù bí ẹ ń pé ẹ̀mí ò jámọ́ nǹkan kan. Ìdí nìyí tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n fi dìde.
Kódà wọ́n Wọ́n jẹ́ kó mọ̀ pé gbogbo news tó ń lọ làwọn ń follow, wípé àwọn notice wípé Channels, wípé ní Sunrise program tí wọ́n ṣe, wípé wọ́n notice pé wọ́n invite èèyàn kan tó ń jẹ́ Kúnlé Ọláwùnmí, wípé ẹni yẹn jẹ́ ẹni tó retired navy officer. Wọ́n ní ẹni yẹn jẹ́ ẹni tí ó ṣe tó wá ìdí lẹ́nu àwọn olórí wọn gbà yẹn. Wọ́n ní àwọn wípé kó tó yá, wípé wọn ò dẹ̀ gbọ́ ẹni tí wọ́n pé so ẹni yẹn definitely wọ́n ti wá àwọn èèyàn kan pé ẹ wádìí wọn. Lẹ́yìn tí wọ́n dẹ̀ ti wá kó wọn tán, àrí kọ̀ọ̀kan gbọ́mọ́ kẹ́ bá lè mọ̀ pé gbogbo nǹkan tó ń lọ làwọn mọ̀.
ni Wọ́n ń tẹ̀lé, bẹ́ẹ̀ ni.
Ẹ bó bá ẹ lórí láfikún àbí láti ká má sọ, ká má torí àwíjàre kí tọ́tán lẹ́nu.
kí
Èmi rò pé lára ìgbésẹ̀ tí àwọn ọ̀dọ́ ìgbé, ó jẹ́ nǹkan Tó jẹ́ kí wọ́n fi pé ìwúrí lákọ̀.
ìwúrí.
Ìdí ni pé wọ́n ní bàbá wa yìí, ó dá, ó ń farí apá kan dá kan sí.
Dá kan sí.
Bó tẹ̀ jẹ́ pé gbogbo àwọn à ń fini sípò, à ń fini sí, à ń fini joyè tí bàbá yìí ṣe, ó dàbí pé ó fẹ́ fi sọ́dọ̀ wọn lókè ọya ju ìsàlẹ̀ lọ.
ju Ìsàlẹ̀ lọ.
Ṣùgbọ́n ọ̀dọ́ là ń sọ, ìdábàá gbàgbé, wọ́n ní ọ̀dọ́ òní òun ni adarí ọ̀la.
adarí ọ̀la, Bẹ́ẹ̀ ni.
Àwọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ níbi kan tí wọ́n sọ, gbogbo ọ̀dọ́ pátápátá nígbà tá a ṣe EndSARS lọ́dún tó kọjá, ní àwọn pàápàá jùlọ náà ibi tó ti dúnlẹ̀, kò sí ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò ní aṣojú ọ̀dọ́ níbẹ̀, nítorí túmọ̀ sí pé ìsopọ̀, ìgbéga, ìtẹ̀síwájú, ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà, ọwọ́ ọ̀dọ́ ló wà. A ti ń fẹnu ṣọ̀kan báyìí ní unity pé ohun wa ó ti ń fẹ́, ó ti ń di ẹyọ kan. Kí gbogbo àwọn bàbá yìí, tábà gbàgbé, lọ́jọ́ ajé aṣọ kínní kan pé a fẹ́ parochial àbí provincial leader mọ́. Aláàfẹ́ wọn ìyẹn lọ́jọ́ Wednesday lẹ́gẹ́ nírò tó jáde aṣọ lórí ètò pé a fẹ́ adarí tó ń darí apá kan, tó ń fárí apá kan, tó ń fi kan sí, wípé ẹni tó máa darí gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìfẹ́ Nàìjíríà lọ́kàn.
gbogbo ìlú, àtọmọdé àtàgbà.
Òun la fẹ́, nítorí túmọ̀ sí pé bàbá wọn ní tí àwọn fẹ́ oníkẹ́sọ̀. Tẹ́ bá gbàgbé ń tán sọ yìí, ó ti jáde láti ẹ̀yà Ìgbò, láti ẹ̀yà ilẹ̀ Yorùbá, láti South South, láti Middle Belt, ó ti jáde.
Yorùbá.
400 bureau de change operators tí wọ́n kó nígbà yẹn, wọ́n fẹ́ rí
Níbo ló bá dé sí?
Níbo ló wà?
Kíní Malami, wọ́n ní pé bí Buhari ò bá sack ẹ, 14 days, 14 days péré ni wọ́n fún
Àwọn fún
Làwọn fún wọn.
Buhari. 14 days náà, ọjọ́ 14 náà fún Buhari. Tí ò bá yọ ẹ́ lóyè àbí rọ̀ ẹ́ lóyè ládẹ́ ń pè é.
Wọ́n máa ṣe ìwọ́de tó
rọ̀ lóyè.
Yọ lókè àbí
lágbára.
Lóyè.
rọ̀ lóyè ni. Ìwọ́de tó lágbára tó láàmìlaka wọn ló máa wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ìwà mọ̀, ṣùgbọ́n àwa wà nílé fún yín gẹ́gẹ́ bí oníròyìn láti fi tó yín létí Kò sí ìròyìn tá a sọ àbí ohun tá a gbéyẹ̀wò lórí ètò yìí tí kò tún ní ní pé à ń ṣe Àgbétúyẹ̀wò ẹ̀ tá a tún fi tó yín létí, ẹni update tá a máa ń fún yín agbádùn láti máa fún yín ní update pé ibi tá a sọ níjọ́ kìíní àná, bá dé lélẹ́yìí o, ibi tó dẹ̀ tún lọ òun lélẹ́yìí.
Làwọn máa ṣe. bó ṣe ń lọ. àgbétúyẹ̀wò ẹ̀. ibi tó dé nìyí o,
Nítorí ti kíni ìyẹn ló máa mọ lọ sọ́dọ̀ MultiChoice tí wọ́n gbé ìpè wa ń bí 1.8 billion àbí trillion nígbà yẹn ni wọ́n jẹ Nàìjíríà. Ní owó náà jẹ wọ́n, owó orí.
Owó orí ni. Wọ́n wá sọ nísìn wípé kó san ìlàjì ẹ̀, 50%, èyí tó máa jẹ́ 900 billion, pé kí wọ́n san. Ṣùgbọ́n a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ pé lórí corruption side, ẹ understand? Ṣùgbọ́n nísìn àwọn sọ wípé kò rí bẹ́ẹ̀.
Pé wọ́n sọ pé káwọn san
pé wọ́n sọ pé Wọ́n ní wọ́n sọ pé káwọn san 900 billion, tí wọ́n sọ pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, pé torí pé àwọn ò tí ì jọ ní àjọsọ
billion.
Àwọn ò tí ì jókòó.
Àwọn ò tí ì jọ ní àjọsọ yé débi tó máa wá sọ wípé wọ́n máa wá gbé jáde pé ẹ ó yá, ẹ lọ san
Ẹ máa ẹ láyé kó máa tẹ̀síwájú. Tí fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé wọ́n gba ìwé pé kí wọ́n wá láti wá sọ àjọ àsọyé pọ̀?
Àsọyé pọ̀.
Ó yà ń sọ ń pààyè báyìí.
Ẹ̀hẹ́n, ọ̀sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n èmi mọ̀ pé wọ́n á ti gba ìwé, wọ́n kàn fẹ́ tẹ̀ rí ni. Ibẹ̀ yẹn ló yẹ káwọn náà ti wá mú pé àgbàwé lóòótọ́ o, ṣùgbọ́n fún ìdí kan àbí kejì o, bóyá àráyè, bóyá ìjọ tí wọ́n dá, àwọn ò lè lọ ní
Àráyè.
Ààrẹ ń pè ẹ́, òun dífá.
Ẹ wọn ò sọ nǹkan kan ní Wọn ò sọ nǹkan kan
Ifá yẹn ṣe kókó ni.
Tí ifá bá fọre.
nípa
Ifá fọrẹ.
Táàrẹ bá fọ bí ńkọ́?
Imagine.
Imagine.
Ṣe rí ní nǹkan tèmi kàn mọ̀ lórí ọ̀rọ̀ MultiChoice yìí ni wípé Ní Nàìjíríà tá a wà yìí, kí ni corruption?
Ìwà
Ìwà Ìjẹbánu ó ti pọ̀ jù.
ìjẹbánu.
Àyè tí àwọn ẹ mọ̀ pé níjọ́ yẹn náà, nígbà tá a gbé yẹ̀wò ní bí oṣù kan sẹ́yìn, tá a gbé ọ̀rọ̀ MultiChoice, a sọ, àwa tún bi ra wa léèrè, a tún bi àwọn aráalé pé ṣé a jẹ́ pé èèyàn
Ẹ̀yin jẹ́wọ́ ṣé ń jẹ́wọ́ subscription?
Tó bá tiẹ̀ jẹ́wọ́, kò nídìí ká béèrè yẹn. Tí wọ́n bá ti jẹ́wọ́, wọn ò lè rí Wọn láǹfààní láti wò wọ́n.
láǹfààní.
Wọ́n ti jẹ́wọ́ nìyẹn. Bíi fóònù náà ní bó lówó lórí ẹ̀, ò lè pè. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà MultiChoice. Ṣùgbọ́n nǹkan tá a sọ nígbà yẹn lórí ètò ni wípé tá a fi bí àwọn aráalé pé ṣé àwọn kan ń gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ wọn ni tó fi jẹ owó gọbọi tó yìí
tó pọ̀ tó yẹn MultiChoice Nigeria.
Wọn san owó orí.
Tí wọn ò san MultiChoice, tó dẹ̀ jẹ́ pé oṣooṣù ó ní bẹ́ẹ̀ ṣe ń gba owó yín lọ́wọ́ àwọn èèyàn.
Nàìjíríà.
Wọ́n tún ti gbówó lé kínní wọn o. Kì í ṣe iye tá à ń ṣe tẹ́lẹ̀ ni wọ́n ń ṣe nísìn. Wọ́n ti gbé owó lé. Pẹ̀lú bó ṣe gbé owó lé yẹn náà, ẹ̀ tún sanwó orí ní. Ẹ mọ̀ pé gbà yẹn tá a gbé yẹ̀wò, á béèrè pé kí ló ṣẹlẹ̀, ṣé èèyàn wà ń bẹ̀ tó ń gbowó lọ́wọ́ òun, tó ń gba àbẹ̀tẹ́lẹ̀
tó ń gbowó, tó ń gba, ó ń gba owó orí yẹn on behalf of our government.
Àbí tí ṣùgbọ́n nísìnyí wọ́n ti fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé èèyàn kan wà lábẹ́ ẹ̀. Nígbà tí ìjọba pè yín, ní odindi Nàìjíríà tẹ́ ẹ̀ lè dánwò nílùú mi, nígbà tí ìjọba pè yín pé ó yá, ẹ wá o, ẹ jẹ́ ká jọ sọ àsọyépọ̀ o, tẹ́ wá sọ pé ẹ̀yin ò lọ, wọn wá sọ̀rọ̀ nípa yẹn. Ìgbà tán wá sọ pé ẹ lọ san iye báyìí, lẹ́sẹ̀ṣẹ̀ wá jáde síta.
Lẹ́sẹ̀ wá sọ̀rọ̀.
Wípé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o.
Ó túbọ̀
Kódà wọ́n jẹ́ kó fi yé wọn wípé tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìwé òfin, wọ́n tún bá wọn kóòtù òfin ní paragraph 15 under section 7 wípé táwọn bá tiẹ̀ fẹ́ san owó yẹn lóòótọ́, àwọn akọ́kọ́ sọ 10, ìdídà káwọn sọ 10% ti ọdún kan, àbí owó tó yẹ káwọn san ní ọdún kan, káwọn kọ̀ fóore ọ̀fẹ́ bá wọn san ti ọdún kan yẹn, káwọn tiẹ̀ tó wá jókòó wípé àwọn fẹ́ wá
Títọ́dún
rò pé báwo làwọn ṣe fẹ́
rò pé nǹkan tí wọ́n lè ṣe nílẹ̀ bòmíì.
Ṣé àwọn ló máa pàṣẹ fún wa ní ìlú wa ni?
Ẹ wọ́n lè pàṣẹ, mọ̀dí tán fi lè pàṣẹ.
Àwa náà la fàyè
Ìjọba wa ìkíní, ẹ jẹ́ ká mú báyìí, kò sí iṣẹ́ nílùú. Wọ́n rí i pé àwọn ń ṣe wá lóore níṣẹ́ táwọn dá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n rí i pé àwọn ń ṣe wá lóore ní ìpín ẹ̀kíní. Ìkejì òní pé wọ́n rí i pé à ń bẹ àwọn àwa la, ó dàbí pé àwa là ń bẹ̀ wọ́n pé kí wọ́n dúró lórílẹ̀‐èdè. Àwọn ní pé generator, iná mọ̀nàmọ́ná kò ṣe déédéé, ojú pópó kò ṣe dáadáa. Àwọn kan tó wá wà nípò ìjọba, ẹ jẹ́ ká tiẹ̀ béèrè bóyá tán fi ń ṣakọ báyìí, ó lè jẹ́ bí a lè sọ DSTV gbogbo tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, ti àwọn ministries, bóyá ti ètò wà lọ́fíìsì tó wà lọ́fíìsì ministers ní àbí DG, gbogbo tó wà ní office of governors àti ti àwọn speakers ti state, ká tó wá wò pé bóyá títí ààrẹ gangan, ilé agbára sọ̀rọ̀, gbogbo tó ń lò bẹ́ẹ̀ pátápátá, bóyá wọn ọ̀fẹ́ ni wọ́n fún wọn.
Bóyá ọ̀fẹ́ Bóyá ọ̀fẹ́ ni.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, láti gbà tán ti dé sórílẹ̀-èdè Nàìjíríà, ńgbà tá a sọ́ngbà yẹn, wọ́n láti gbà tán ti wà lórílẹ̀-èdè Nàìjíríà, wọn ò san tax rárá. Níyẹn lábala yẹn, níta àwọn béèrè béèrè kan pé àwọn tó ń ṣiṣẹ́ ní Federal Inland Revenue Service, ṣé Ṣé wọn ò mọ̀ ní?
Ṣé wọn ò mọ̀ ni? Ah, joy.
Àbí Ìbéèrè tó wá bá a tún béèrè lénìí, àbí àwọn nọ́mbà wa gba owó yẹn sí àpò ara wọn Àbí ó lè jẹ́ bí a lè sọ tó nígbà tó máa dé lédè Nàìjíríà ṣáà ní nǹkan tí wọ́n jọ tọwọ́ bọ̀, bó ṣe máa sọ, báwo ni ṣe máa jẹ owó orí ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, kẹfà, kẹjọ tó wá bẹ́ẹ̀
ni? Ẹ tún máa sọ fún wọn pé tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe o, nǹkan
wọ́n tó wá ń pẹ́, ṣé àwọn òrí inú kò sínú ìwé òfin pé ó yẹ kẹ́ sanwó orí? Torí nígbà tó wá di pé ẹ wá jẹ owó tó ń gbé jáde lẹ́yìn náà, wọ́n á sọ ẹ wá gbàgbé kinní kan pé a kì í agbèfọ́ba kì í jẹ̀bi ẹ láwùjáre kankan. Ẹ̀yà alálẹ́ kìnìún kan tẹ́ ẹ rí sọ lórí ọ̀rọ̀ yìí, torí àwọn kan máa sọ, máa ní ẹ pé kò yẹ kí wọ́n máa sọ àpolówó fìyàn kankan, àdẹ sọ pé à ń ba iléeṣẹ́ kan jẹ́.
Ẹ ṣàsanwó yín ni.
Kókó bẹ̀rù ni pé owó aráàlú tápẹ́ national cake, owó wa, ẹ̀tọ́ wa ni ẹ san fún ìjọba àpapọ̀. Bóyá tá a bá sanwó yìí, ó ṣeé ṣe
Owó ta fẹ́ lọ yá, lè má lè lọ ya mọ́.
Owó tá a fẹ́ yá, a lè má lè yá mọ́.
A lè má lọ
Ìyẹn ẹ̀kan. Ìkejì, ó máa tún níbì kan tó máa dí tó nígbà tí mo rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Èkìtì ní òpin ọ̀sẹ̀ tó kọjá, àwọn ọ̀nà láti mi mọ̀ bóyá ìwà àrà náà ń pè ní àbíjà wàrà àbíjà mi ọ̀nà tá máa yà wọlé, tá máa yà sọ́nà Èkìtì láti Àwọn tó ń lọ Àkúrẹ́ á kọ́ tẹ̀síwájú, àwọn Èkìtì yà láti ibẹ̀. Ọ̀nà yìí mà náró o, ó ti tínrín, ó tínrín, ó kò sẹ́ni tó tínrín lórí ètò yìí. Ó ṣe ó tínrín bí Ọláìdé ni bọ́nà yẹn ṣe tínrín nìyẹn. Mọ́tò méjì tó bá ṣe wọ́n gbọ́dọ̀, tó bá fẹ́ wọ kọ́nà, gbọ́dọ̀ mọ́ bá yẹn máa gbà. Ìyẹn kan ọ̀nà tó lọ láti kí n tẹ̀ fi ọ̀rọ̀ Ìbàdàn Ifẹ̀ kí n fìyẹn lẹ̀, ṣùgbọ́n láti Ifẹ̀ sí Iléṣà, títì yìí kì í ṣe ọ̀nà.
Bẹ́ẹ̀ náà lọ́nà Ìlọrin.
Ọ̀nà Ìlọrin. Ó
Títì kì í ṣe ọ̀nà eléyìí bí ti Iléṣà Ifẹ̀ bó ṣe fẹ̀ tó, ó fẹ̀ ìdúrà àbí kí náà yẹ pọ̀, ọ̀nà méjì ni abala bí express náà pè, ṣùgbọ́n kò s kankan, kò ẹ kò s Kò s.
Ó pẹ́ ni. Ó pẹ́. Ó pẹ́, kò ẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ fi ìbẹ́ ohun tí ẹ rí lórí nǹkan tá a sọ lórí ètò lẹ́nìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí MultiChoice tó jẹ Nàìjíríà lówó, ẹ fi ṣọwọ́ sí wa. Èyí tó bá jẹ́ pé ó ní kókó ń bẹ, á kà lórí ètò. Ẹ fara yín balẹ̀, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa èyí tí wọ́n fi hàn gbogbo àtàwà lórí ètò tó fi hàn yìí. Ẹ kàn sí wa nípasẹ̀ ibẹ̀, tàbí kẹ́ ẹ lọ sórí Kaftan TV ní YouTube, kẹ́ lọ fi ọ̀rọ̀ yín ṣọwọ́ síbẹ̀, tàbí kẹ́ lọ sí Kaftan TV Yorùbá lórí Facebook, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ ta fẹ́ gbéyẹ̀wò ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò náà ni. Ẹ jẹ́ ká rí agbára á pẹ̀lú àlejò wa, àjọ máa sọ̀rọ̀. Ẹ ṣé púpọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́yìn bá ṣe darapọ̀ mọ́ wa, a ti kúrò ní abala èyí tí a ti ń sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn. Abala yìí tá a wà nísìnyí òun ni ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ìkọlù èyí tí àwọn agbésùmọ̀mí, àwọn bandit tí wọ́n kọlù iléèwé ológun èyí tó wà ní ìpínlẹ̀ Kaduna, NDA, ní ọjọ́ Tuesday tó kọjá yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde láti ibẹ̀. A ti gbọ́ láti ẹnu kọmọndọ̀ ẹni tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ àwọn ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Kọmọndọ̀ Ọláwùmí. Àwọn ti sọ nǹkan tí wọ́n rí. A tún ti gbọ́ ohun tí agbẹnusọ, ẹni tó ń ṣe ìrànlọ́wọ́ nípa ọ̀rọ̀ mídíà fún ààrẹ wa Muhammadu Buhari tó sọ lórí ọ̀rọ̀ yìí náà, ìyẹn Malam Garba Shehu, lórí ọ̀rọ̀ kan náà yìí. Wọn la fi ká jáde pé ká gbọ́ nǹkan tí aráàlú, pàápàá jùlọ lára nǹkan tí wọ́n sọ ò ní pé àwọn civil society, civil organization, wọn bọ́ sójú kòtó lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Ìyẹn la fi wá jáde tá a lọ bá ìkan lára àwọn tí wọ́n wà ní ojúkò bí wọ́n ṣe ń jà fún ẹ̀tọ́ aráàlú. Àwọn náà ni Comrade Babatunde Olúwatósìn. Wọ́n wà lórí ìlà báyìí. Bàbá, ẹ bá wa kí ara lé.
Ẹ kú ojúmọ́ gbogbo ará ilé, mo sì kí ẹ̀yin olóòtú ètò. Ọlọ́run á fún yín ṣe o, orílẹ̀-èdè yóò ní dàrú, Ọlọ́run á bá wa gba ìṣàkóso tó gúnmọ́yàn.
Àmín, àmín. Ẹ bàbá, ní ọ̀rọ̀ látọ̀ nítorí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní iléèwé NDA ti ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Tuesday, òun la pè wá sórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń jáde. Ẹ jẹ́ ká kọ́ gba ibi ìwọlé lórí nǹkan tí wọ́n sọ yìí nípa ipa àṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Ẹ ṣe é kọ́kọ́ bá a sọ ní ṣókí ojú ìwòye tẹ̀yin fi wò ká tó bọ́ sí nǹkan tí àwọn tó ń takùrọ̀sọ àtàwuyewuye tó wà lórí ẹ̀.
Ẹ ṣeun olóòtú. Ní ojú ìwòye tèmi, ìkọlù sí ilé ẹ̀kọ́ àwọn ọmọ ológun Èmi ò rí ohun tó ṣe bàbàrà ń bẹ. Ẹ mọ̀ bí mo sọ bẹ́ẹ̀ ni pé ìkọlù ti ń wáyé sí àwọn ènìyàn kó tó di pé wọ́n kọlù sí ilé ẹ̀kọ́ àwọn ọmọ ológun. Wọ́n ti ń jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ gbé lórílẹ̀‐èdè yìí láìmọye ìgbà. Ilé ẹ̀kọ́ níbẹ̀ yẹn náà, kí ló fi yàtọ̀? Ẹ̀mí wọn ò yàtọ̀ sẹ́mi àwọn aráàlú. Bí àwọn aráàlú ṣe lẹ́bí làwọn náà lẹ́bí. Ó wá ṣe jẹ́ pé ká attach importance mọ́, kò tiẹ̀ yé mi. Nítòótọ́ kò dára, ẹ̀mí tó sọnù ńbẹ̀ yẹn ò dára, ṣùgbọ́n ohun gbogbo tó wọ́ lórílẹ̀‐èdè yìí náà, ó wọ́ láti ibì kan wá sí di àkókò yìí ni. Ìjọba náà ló ní ipa pàtàkì láti kò, torí pé àwọn náà la lè dá ẹ̀bí ẹ̀rù, because ó dàbẹ́ ní pé ẹ̀mí ọmọ èèyàn ò jọ wọ́n lójú rárá. Ṣé ẹ̀mí ọmọ èèyàn bá jọ wọ́n lójú? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Èmi ò rí pé ó yẹ kí abára wa ń bi tí abára wa yìí. Wọ́n ti ta ẹ̀mí wọn fún ẹ̀mí òkùnkùn àti èṣù olójọba lọ́kàn gbogbo wọn. Wọn ò dẹ̀ ready rárá láti ṣe ohun táráàlú ń fẹ́, torí pé kí ni, kò tí ì kàn wọ́n. Bóyá bí màkànmàkàn ṣe ń kàn lọ díẹ̀ díẹ̀ yìí, bóyá tó bá súnmọ́ wọn díẹ̀, bóyá wọ́n á jí gìrì. Bóyá àgbà tó wọ́n bẹ̀rẹ̀ sí jí gómìnà gbé tàbí tó ń jí National Assembly member gbé tàbí senator gbé, bóyá ọpọlọ wọn á sọ jí, torí láìmọye ìgbà ni wọ́n ti kọlu àwọn aráàlú, wọ́n ti kọlu agbègbè tí ìjọba ò rí nǹkan kan ṣe sí. Èmi wàá fẹ́ rí tó wàá fẹ́ fi yàtọ̀ sí Nigerian Defence Academy, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìgàngán wà ń bẹ̀, tó lè tún ṣe lọ lọ́wọ́. Àbí?
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ jẹ́ ká wá gbé ká gbégbá ibòmíì. Ní ọjọ́ Tuesday tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, nígbà tó máa di ọjọ́ Wednesday, láti orí ìkan lára àwọn tẹlifíṣàn wà lórílẹ̀‐èdè Nàìjíríà, móhùnmáwòrán, wọ́n gbé Commodore Kúnlé Ọláwùmí, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Lára nǹkan tí bàbá yìí sọ, ó dàbí pé ó fẹ́ fara pẹ́ ìmí lára tẹ̀ ti sọ yìí, ṣùgbọ́n lára ká ṣe àfikún tí wọ́n sọ, wọ́n ní pé gbogbo àwọn civil society, pé wọ́n ṣe ojúṣe wọn tó nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tá bá dẹ̀ fẹ́ wò ó náà, nígbà tí wọ́n lára ọ̀rọ̀ tó jáde láti iléeṣẹ́ ológun yìí, wọ́n ní pé wọ́n pa méjì, wọ́n jí méjì gbé, wọ́n ṣe ìkan, wọ́n fi ìkan fara pa. Wọ́n ti gbé àwọn kinní wọn lọ tààràtà sí ibùgbé àwọn ẹni yìí ni. Àwọn aráàlú tí wọ́n ń sọ báyìí pé àwọn tí wọ́n jí gbé yìí, ó ní ṣe pẹ̀lú ethnic cleansing, pé wọ́n mọ̀ọ́mọ̀ lọ kó àwọn ẹ̀yà yìí, bóyá wọ́n ní nǹkan kan lọ́wọ́ ni. Ìyẹn táwọn aráàlú ń sọ, àti nǹkan tí Commodore Kúnlé tó sọ, retired commodore tí wọ́n sọ lórí ètò yìí pé ẹ̀yin civil society, pé ẹ̀ ṣojúṣe yín. Kí nìkan tẹ́ rí sọ sí nǹkan tí wọ́n sọ?
Ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, kì í ṣe ọ̀rọ̀ civil society rárá, because ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí sì ni wípé, ṣé ẹ rí ìjọba àpapọ̀ fúnra wọn tòmí o, tó bá ní kán béèrè lọ́wọ́ èmi o, máa ní bóyá làlá rẹ. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé tí ààrẹ bá wà nígbà tí nǹkan ń ṣẹlẹ̀, ààrẹ ò tí ì máa address situation ní gbogbo ìgbà tó bá ń ṣẹlẹ̀. Then ẹ wá wo ìnáwó àti bí àwọn olórí wa ṣe ń náwó, ẹ wo ìyà tó ń jẹ àwọn aráàlú. Ẹ jẹ́ kí n sọ ìtọ́rọ̀ fún yín, tá a bá rẹ́ni tó consult ẹ̀yin náà pé kẹ́ ẹ wá ṣe security àwọn tó ń jí èèyàn gbé, tó bá pump owó fún yín, ó ṣeé ṣe kí ẹ̀mí yẹn kó wọnú yín nígbà tí ìyà bá mú yàn. Ìyẹn apá kan nìyẹn. Ẹ wá wo ibi tí wọ́n wọ̀ yẹn sà, tí wọ́n wọ̀ yẹn mà, àwọn insider wà nù ilé. Tí ò bá sí àwọn aráalé ń bẹ̀, kò ṣeé ṣe láti wọ ibi tí wọ́n wọ̀ yẹn. Lára àwọn nǹkan tá ń kà ní pé ní gbogbo ọjọ́ Jímọ̀ ni wọ́n máa ń fààyè lẹ̀ tí gbogbo àwọn èèyàn máa ń wọlé láti wá kírun. One, a gbọ́dọ̀ yọ nǹkan kan kúrò nínú ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí, ká yọ ẹ̀sìn kúrò nínú ìṣèjọba. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Ìṣèlú ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ṣé ń gbọ́ Yorùbá mi?
À ń gbọ́.
Nígbà tí wọn ò fún yàn láyè láti Monday to Thursday tó ayé jọ Jímọ̀ ni wọ́n ń fààyè gba àwọn èèyàn láti máa wọrú facility yẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ń fojú wálẹ̀ ti pẹ́? Now, ohun tí commander sọ ni pé wọ́n ní àwọn kan wà nínú àwọn ìjọba tó ń sponsor àwọn èèyàn yìí. Now, ṣé wàá rí wípé tá a bá wá ní ká mú president tó jẹ́ ẹyọ kan ṣoṣo láàárín gbogbo population, ó Yẹn wọ ọ́fíìsì ọ̀pọ̀ àwọn aráàlú náà lọ́wọ́. Tí gbogbo wa bá panupọ̀, tí senator dìde, tí House of Representatives dìde, tí gómìnà dìde, táráàlú dìde, tí yunifásitì náà bá dìde, ẹ jọ sà, ṣé president lè dá ṣe nǹkan? President lè dá ṣe, but wọ́n ti kó gbogbo ara wọn, ti lọ fẹnu kò níbì kan. Tẹ̀gbọ́n, májẹ̀mú kan ti wà láàárín wọn. Tí májẹ̀mú yóò bá sí láàárín wọn ni gbogbo tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀ náà.
Ọ̀rẹ́, ẹ ṣe púpọ̀. Ẹ Ọláìtàn, ìbéèrè tẹni fún.
Ìbéèrè.
Tẹni tí ọ̀dà kẹni àwọn méjìlá wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ béèrè kí ẹ tó tẹ̀síwájú látàwọn abala ìmíràn lórí ọ̀rọ̀ yìí náà ni.
Ìbéèrè tèmi ni pé látàrí awuyewuye tí à ń gbọ́, nítorí pé à ń gbọ́ pé wọ́n kọ̀ wọ́n wọlé tààrà wá ni, àwọn kan ní pé wọ́n fọ́ arògiri láti gbà wọlé ni, wípé bóyá èèyàn kan ló fi ọ̀nà, because olè ló mọ́ pàṣẹ olè tọ̀, bóyá èèyàn kan ló fi ọ̀nà wọn. Kí ni òwòye yín àti ọ̀nà wo ni ẹ̀yin rò pé ó yẹ pé ó jẹ́, àti pé nípa àwọn tó wà ní ìdí kámẹ́rà tó yẹ kó máa mójútó wọn?
CCTV.
CCTV tí wọ́n ní wọ́n sùn lọ, kí ni ìwòye yín sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ẹ mà ṣe rí, tí wọ́n bá tó kámẹ́rà tó wá láti ìsàlú ọ̀run sí any facility ní ìlú yìí, kò lè ṣiṣẹ́ torí èèyàn ló sì máa operate ẹ̀. Àbí now, nígbà tí àwọn agbésùnmọ̀mí ń demand fún ransom tí ìjọba ń san, ṣé ẹ rò pé ní tó wà ní di kámẹ́rà fún ẹ̀ tó bá fún lówó kò ní tọ̀ kámẹ́rà, kò ní pa kámẹ́rà? Àwọn ibi tó wọ́n sí nìyẹn. Jẹ́ ká gbàgbé nípa ibi tó wọ́n fọ́ ògiri ni o, wọ́n pa kámẹ́rà ni o, wọ́n bá nù ilé wọlé ni o. Ohun tó wọ́n ni wípé a ò tí ì dojúkọ ohun tó yẹ ká dojúkọ. Tá bá ní nǹkan ò dá, kò dá ló ń jẹ́. Àbí èèyàn ń gbé, èèyàn ń béèrè owó, ẹni òkè ká máa fowó rà wọn. Àwọn kan ọtí wọn láwọn surrender, àwọn ronú pìwàdà, ìjọba reactivate wọn, wọ́n fẹ́ẹ́ àwọn kan lọ overseas láti lọ tọ́jú wọn. Báwo ní àmúlọ́bà gbé òṣèré pé jẹ́ kí n jalè tó bá tóbi tóbi náà wàá surrender? Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó dáa náà.
Ìgbà tó mọ̀ kò sí ìjìyà tó tọ́, kò sí ìjọba tó fẹ́ fìyà jẹ wọ́n. Ìjọba tó fẹ́ fìyà jẹ wọ́n kan náà, àwọn ní bàbá àṣàlẹ̀ wọn tó ń fún wọn ló fẹ́ máa ṣe báyìí lọ.
Ẹ bàbá, lára ìbéèrè, lára nǹkan tí ó tún jẹ́ tó jẹyọ látàrí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ní ọ̀rọ̀ tí ó táyì máa tún sọ̀rọ̀ lórí retired Commodore Ọláwùmí. Ó ní pé ní ọdún 2027, 28.
Hello.
Hello sir, ṣé ń gbọ́ mi sir? Ṣé ń gbọ́ wa sir?
Mo ń gbọ́ báyìí.
Ṣé ń gbọ́ wa?
Mo ń gbọ́ báyìí.
Ẹ̀hẹ́n. Wọ́n ní lára nǹkan tí lára ọ̀rọ̀ tí Commodore Ọláwùmí sọ, ó ní pé ní ọdún 2027, 2028, wípé ó ní àwọn Boko Haram kan táwọn kó, táwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò, wípé tó dẹ̀ tú àṣírí pé ó dárúkọ àwọn tí wọ́n tó ń ṣe alátìlẹyìn fún wọn, tó ń gbé wọn sókè. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, lára wọn wà nínú ìṣèjọba tá à ń ṣe lọ́wọ́ ẹ̀, nítorí pé ó fẹ́ parapọ̀ mọ́ tẹ́ sọ pé ààrẹ Muhammadu Buhari nìkan kọ́ ló wà lórí ìjọba. Ǹjẹ́ ẹ̀yin ní èrò pé nǹkan tí arákùnrin ń tó sọ ó jẹ́ tòótọ́? Ìkejì, tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀nà wo lẹ́rọ̀ pọ́n lè gbà láti rí i pé ìjọba, nǹkan tó ṣẹlẹ̀, wọ́n lè mú wọn jáde, bóyá kó dárúkọ wọn tó láwọn ò fẹ́ dárúkọ? Ọ̀nà wo lẹ́rọ̀ pọ́n lè gbà láti mú wọn jáde? Yálà wọn wà lára mínísítà ni o, àbí wà ní House of Assembly ni o, àbọ̀n jẹ́ governor ni o, àbọ̀n jẹ́ DG ni, ọ̀nà wo lẹ́rọ̀ pọ́n lè gbà láti mú wọn jáde?
Ṣé ẹ rí, ọ̀nà tí wọ́n lè gbà láti mú wọn jáde ni wípé ó ní ìgbà tí Ọlọ́run bá fún wa ní olórí tó ní ẹ̀rí ọkàn. Number one, ṣé ẹ rí pé olórí tí Ọlọ́run fún wa ń sìn ní ìlè sọ pé Ọlọ́run ló fún wa fúnra la fúnra wa anyway. Ẹ rí pé ńgbà tó di pé ó ti du ipò yẹn láì mọye ìgbà tó ti jábọ́, àwọn èèyàn kan tí wọ́n ní full evil agenda nínú wọn, àwọn ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n lọ pé bóyá àsìkò tó a máa gbé ẹ débẹ̀. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Láì mọ̀ pé nǹkan fúnra rẹ̀ ní tiẹ̀ nínú tí ò jẹ́ jáde. Tó méjèèjì wá papọ̀, ọ̀nà wá tọ́ fún wọn. Kì í ṣe òun nìkan ṣo, wọ́n sì pọ̀ nínú ìjọba yẹn títí lọ dé House of Assembly, títí lọ dé Senate ni wọ́n wà ńbẹ̀. Gbogbo àwọn tá à ń wí yìí tí commander sọ, commander ò parọ́. Mélòó nù wọn, àìsẹ́tàlẹ̀ àwọn tí wọ́n jí owó kó, tí wọ́n ti prosecute, tí wọ́n ti jail? Èèyàn kó 1 billion, ẹni kó san ₦100,000 àti ransom. Ṣé gbọ́? So wọ́n wà ńbẹ̀. Ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ tí ń fi wọ́n jófin. Afẹ́ ó fẹ́ afẹ́ akọni o, ọ̀nà máa tọ́ lọ́jọ́ kan. Afẹ́ akọni o, Tí gbùrú máa fa igbó ẹ̀sà, wọ́n máa lídìí gbogbo àwọn aráàlú débi kan tó jẹ́ pé gómìnà ò ní lè rí títì.
Ó dà.
Ẹ̀rí senator tó bá padà wálé kò ní lè padà lọ́bi tó ti máa ṣèjọba, ó ti ń débẹ̀ lọ. Civil liberty ò sí kan lọ́lẹ́ ṣe sí, kò sáré fẹ́ ṣe sí ajàfẹ́tọ̀ ò lè jà fún nǹkan tó wà nílẹ̀ yìí.
Ọ̀rẹ́ náà bàbá, ọ̀rẹ́ pé ẹni pé ààrẹ ò tí ì sọ̀rọ̀ pé àní ààrẹ.
Èmi ò rò pa ní ààrẹ, má tiẹ̀ sọ̀rọ̀ ààrẹ àlárẹ.
Ó dáa náà, kí wá nìkan tẹ́ rí sọ pẹ̀lú nǹkan tí sí nǹkan tí ẹni tó jẹ́ olùgbọ́wọ́ nípa ọ̀rọ̀ ìròyìn ìyẹn.
Ṣẹ́ẹ̀rí yẹn, ṣẹ́ẹ̀rí àwọn yẹn tí wọ́n ẹ jẹ́ ká wà fún wọn síbẹ̀.
Ẹni sùúrù sà.
Wọ́n ti dàgbà, wọ́n ti ń ṣàrán.
Ẹni sùúrù sà. Ẹni lára ẹ̀ Ṣé ó sọ Garba Shehu sọ yìí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìkíní, àwọn tó ń fẹ́ kí ìjọba Muhammadu Buhari kó rí ìjọ kó fẹsẹ̀ múlẹ̀.
Wọ́n ń ṣàrán.
Ó ní ìkejì, ó ní pé ó ti ní ọwọ́ kan àbòsí nínú. Tẹ́ ẹ bá gbàgbé, kó tó di pé ààrẹ àná, ìyẹn Ebele Jonathan Goodluck, kó tó kúrò lórí oyè, ní ọ̀rọ̀ tí Boko Haram tó ń kó ọmọ gbé, tó ń jí ọmọ níléèwé tó ṣẹlẹ̀, tí wọ́n fi kúrò ní orí àléfà ní 2015, ó dàbí pé ààrí kókó. Ṣé a fẹ́ sọ pé ohun tó ṣẹlẹ̀ nígbà tí Jonathan tó fi rí pé dandan dandan ó kúrò lórí oyè, òun náà ni wọ́n fẹ́ ṣe fún ààrẹ wa Muhammadu Buhari, pé kí ẹgbẹ́ òṣèlú wọn kó má tẹ̀síwájú?
Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ ní wípé tí a bá fẹ́ faramọ́ àbá ní faramọ́, ṣé ẹ rí wọ́n lo àpapọ̀, are you getting me, láti lè make sure wípé Jonathan will succeed one. So láì mọ̀ wípé àwọn gan fúnra ara wọn gan, ẹ̀mí tó ń gbénu wọn gan ó ju tẹ̀mí èṣù lọ. Now, ẹ wo kọ́tẹ́ yìí pé wọ́n ti lọ surrender orílẹ̀-èdè fún ẹ̀mí òkùnkùn tó nílò ẹ̀jẹ̀. Ibi tá a ní láti wò ní sẹ́rí àwọn olórí ìjọ gan, wọ́n ní ìgbésẹ̀ tó kì í ṣariwo ká máa pariwo nù ìjọba nílò sí àbí mọ́ṣáláṣí. Tí gbogbo wọn ò bá tí ì fi ẹ̀mí ṣọ̀kan pé òun bá ìyá ò fẹ́, Ọlọ́run ò ní dáhùn sí. Ìṣe la sì ń kùn àti ìgbàdúrà sì ń kùn ni Ọlọ́run ò tí ì gbọ́ kíkùn, a ò gbàdúrà rárá. Ohun tẹ́bi dábì lójú ni pé gbogbo wọn lápapọ̀, wọn ò tó Ọlọ́run àbọ̀ tó Ọlọ́run.
Rárá o.
Aha, bọ̀tí la sì ń kùn àti ìsọ̀n tá a fẹ́ fún Ọlọ́run. Bíbélì sọ nínú Òwe 25:5, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí, ó ní pé ká mú èèyàn búburú kúrò níwájú ìtẹ́ ayúgẹ́tì náà, á sì fi ibi ìtẹ́ ìjọba múlẹ̀. Àwọn èèyàn burúkú ló kún ẹ̀yìn aláṣẹ. Bí aláṣẹ bá tiẹ̀ ní aburú ẹyọ kan ṣo, àwọn tó wà lẹ́yìn ẹ̀ ń kọ́ tí aburú márùn márùn ló wà ní káwá da gbogbo ẹ̀ papọ̀. À ń rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí sí, àwọn èèyàn kan ń sọ lórí rédíò yìí pé ààrẹ is the best. Ṣẹ́rí pé yẹ kán sọ̀rọ̀ ènìyàn bẹ́ẹ̀ lókùúta pa. Ebi ń pa àwọn ènìyàn, èèyàn wà nílùú, àwọn ń tajà, àwọn oníṣẹ́ owó òrìṣẹ́ ṣe ẹ wá ní káyọ̀ má jọ Boko Haram.
Ẹ bàbá wa, lákòótán, a fẹ́ kí ẹ bá wa dá sí i ní ṣókí. Ǹjẹ́ kí nìkan tẹ rí sọ fún sí ìdúnkokò tí wọ́n dún mọ́ àwa oníròyìn lórí ọ̀rọ̀ yìí?
Ẹ̀yin oníròyìn tẹ́ máa ṣe rèé, ẹ ṣe ra yín ní ọ̀kan.
Nítorí pé nǹkan tá a gbọ́ ni pé Àwọn tí wọ́n wá mú
Ẹ̀sà àwọn tó ń darí l'Àbújá, NBC, sóníròyìn kan ni wọ́n? Àbí àwọn aláṣẹ yìí, sóníròyìn kan ni wọ́n? Wọ́n ti gbàgbé pé ipò àwọn máa fi àwọn padà wálé, ẹlòmíì ò ní rí lédè sí. I'm telling you, òrùlé ẹlòmíì Ọlọ́run sì máa gbé e mọ́ lórí. Tó ẹ ṣe ra yín lọ́kan, tí wọ́n bá mú kan sónú yín, kí millions of yín kẹ́ jáde, kẹ́ troop lọ́bẹ̀, wọ́n á mọ̀ lọ́rùn. Bọ́dẹ̀ bá ń sọ kò kàn mí, kò kàn mí, kò kàn mí, tó wọ́n máa kàn yín, tó máa kàn yín kọ́. Ó dá lè ṣe nìyẹn. We need unity, formidable force. Ẹ̀dá tí 100 million wa bá tú lọ Àbújá lọ́la, mélòó ló fẹ́ pa nù wa? Mélòó? Òṣòro tá a ní nìyẹn, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú.
Ọ̀rẹ́ náà, ẹ jẹ́ ká wá gba ìmọ̀ràn wo lẹ fẹ́ gba aráàlú lọ́wọ́ tá a wà yìí?
Ìmọ̀ràn tí mo gba aráàlú ni wípé ká súnmọ́ Ọlọ́run wa.
Ìtọ́jú àwọn ọ̀dọ́ ẹni sùúrù Bàbá, àwọn ọ̀dọ́ látòkè ọya, wọ́n náà fún ààrẹ ní ọjọ́ 16.
Irọ́ làwọn yẹn ń pa.
14 days.
Ohun tó ní kọ́ sọ náà ń sọ, ẹ gbàgbé ẹ̀ sà, ẹ gbàgbé ẹ̀ mà. Ohun tó ní kọ́ wú síta ni wọ́n wí síta. Yà wọ́n ọ̀dọ́ òní níbo náà ti máa ṣe yẹn. Ẹ̀fẹ́ ẹ̀kọ́ ó máa lo term ẹ̀ yìí tán. Tí ìbàjẹ́ wèrè bíi tẹ̀lé tó máa gbé ilẹ̀ fún 2003 ló wá kú báyìí. Àdúrà ta nílò nìyẹn. Ọlọ́run lè ṣe nǹkan tó máa jọ wá lójú kọ́dún yìí tó parí, tá a bá lè ké pè é.
Ẹ ṣé púpọ̀, bàbá wa.
Ẹ adúpẹ́ tá a pè yín tí ẹ jẹ́ wa, àjíǹde ara máa jẹ́ yín sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Ẹ ṣé, àmín sà. Ẹ ohun bàbá wa Babátúndé Jonathan láti ìpínlẹ̀ Ògùn tó ń jẹ́ comrade, wọ́n jẹ́ àwọn tó ń jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń ja ìjàgbara fún aráàlú. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sí ní iléèwé NDA tó wà ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Tuesday ní aago 2 kọjá ìṣẹ́jú 15, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tá a rí kà, ó ní pé àwọn agbésùmọ̀mí wọ́n wọnú iléèwé yìí lọ tààràtà síbi tí àwọn ọ̀gá wọn tí wọ́n ń gbé. Wọ́n pa méjì lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tó ń pọ̀n tó ń jà pé kó má jí àwọn gbé, méjì kú níbẹ̀, wọ́n kó méjì lọ. Ṣùgbọ́n pẹ̀lú ìròyìn tí à ń gbọ́, wọ́n ní pé lára àwọn tí wọ́n jí gbé lọ wípé ọ̀nà ti jẹ́ jọ́lọ́run nípè látàrí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, wọ́n ní pé kò sẹ́ni tí ọ̀rọ̀ yìí ó kàn torí ọ̀rọ̀ ètò ààbò ni. Wọ́n nígbà tí gẹ́gẹ́ bí àlejò wa tá a gbé wá ní ọjọ́rú tó ní pé ńgbà tí atẹ́gùn bá ń ka aṣọ lọ lẹ́yìn ọ̀rùn kan, ẹni tó bá wọ tiẹ̀ sọ́rùn kó yà fura ní kíákíá. Gẹ́gẹ́ bí ìròyìn náà tó tún tẹ̀ wá lọ́wọ́ kó tó di pé àbọ̀ àti rí pé àti rí gbọ́ àti rí kà wípé wọ́n ti yọ̀ǹda àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ Channel Television, ìyẹn Káyọ̀dé Òkìkíolú àti Chamberlain Uba, tí wọ́n fi ọ̀rọ̀ wá Commodore, retired Commodore Naval Officer tó ń jẹ́ tí wọ́n sọ̀rọ̀ jáde wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ àtàwọn tó ń jọ ń ṣiṣẹ́ pẹ̀lú wọn wípé wọ́n wà ń bẹ̀, wípé gbogbo àwọn tó ń ṣe tó jẹ́ ọ̀bàyéjẹ́ lórí ọ̀rọ̀ Boko Haram, bandits ní gbogbo ẹ̀, wípé wọn náà ti di ipò tí ó ga tí ó dára mú.
Boko Haram.
Èmi wàá mọ ẹ̀bi àti ẹ̀ṣẹ̀ tí oníròyìn ṣẹ̀ tó fi di pé gbogbo ìgbà tí a bá gbìyànjú láti fi tó aráàlú létí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, wọ́n máa dúnkokò mọ́ wa, kó máa fìyà jẹ ẹlòmíì. Lórílẹ̀ àgbáyé ló ti ń ṣẹlẹ̀, kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan. Ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ nǹkan tó dùn oníkàlùkù, pàápàá jùlọ iléèwé ẹ̀ṣọ́ ológun ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àlejò wa ti sọ oníléèwé náà níléèwé ń jẹ́. Wọ́n ti lọ primary school, wọ́n ti lọ secondary school, wọ́n ti lọ university, wọ́n ti wá lọ sí ti ẹ̀ṣọ́ ológun gangan. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè, àdúrà náà ni wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ń gbà. Wọ́n nípa ṣì ń kùn ní pàtí gbàdúrà. Bóyá ńgbà tá a bá ké tantan sí Ọlọ́run ọba Elédùmarè, àkùjẹ.
Ojú ìwòye tèmi, tábánikà o, gbogbo ojoojúmọ́ ni gbogbo wa máa sọ pé nǹkan báyìí, gbogbo àdẹ́là mọ̀ pé ohun ọ̀rọ̀ ààbò ìlú wa yìí ó mẹ́ bá ṣe ń pariwo tó náà.
Òun náà ló ń sọ ọ́ sí pé aláṣẹ ń kùn ní àti ìpariwo. Àwọn oníròyìn náà ta tó wọ́n ń gbìyànjú láti máa fi tó aráàlú létí lórí nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n tún gbé wa, ń tì wá mọ́lé, wọ́n nà wá, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ obìnrin náà ni títa ríro náà náà ń kọlà. Obìnrin tó bá wà ní ọkọ, gbogbo tójú ẹ̀ bá rí náà kọ́ ló máa sọ. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀, á ní ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ni oníròyìn tí ó bá ń fara gba ẹgba tàbí tó ń jù sí àtìmọ́lé.
Àtàwọn tó pàdánù ẹ̀mí
Àtàwọn tó pàdánù ẹ̀mí wọn gbọ́n pátápátá. Ṣùgbọ́n àdúrà tá ń gbà ní pé tí iṣu ọmọ bá jiná, pàṣẹ máa ń gbàdúrà fún gbogbo òbí, kò ní jó wa lẹ́nu. Pé táyọ̀ ọmọ bá wọlé, kò ní nà wá lẹ́gba, kò ní àṣẹ Èdùmàrè. Ẹ náà la fi wá gbé sórí ọ̀rọ̀ Nàìjíríà. Ńgbà tí àlàáfíà tó bá dé sórílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, wọn ò ní fẹ́ nìkankan náà wa ṣàwátì, ẹ̀jẹ̀ wa wọn ò ní fi ṣètùtù fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wọn tí wọ́n ti wá pàdánù ẹ̀mí wọn látàrí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ àti tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni àti tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí, gbogbo ẹbí pátápátá, Ọlọ́run á bá wa pẹ̀tù sí wọn nínú. Ọlọ́run á dárí àṣìṣe wọn jì wọ́n. Òní ọjọ́ Friday ní mọ́ṣáláṣí wa gbogbo, ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè. Ẹ má jẹ́ àkùn mọ́ wọ́n là ń kùn ni, ẹ jẹ́ á pariwo káké tantan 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 kó lè jẹ́ pé Ọlọ́run kó dáhùn. Tó bá di ọjọ́ ìsinmi, gbogbo onígbàgbọ́ pátápátá nílé ìjọsìn, bóyá ká ya bí 30 ìṣẹ́jú sílẹ̀, ká fi gbé ohùn àdúrà sókè ní kíké tantan lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo kàńdá nínú rẹ̀ sì kọ́nà bá wa yọ dànù, gbogbo tán di ipò agbára mú lórílẹ̀-èdè Nàìjíríà, tó fi jẹ́ pé ọ̀rọ̀ ètò ààbò ẹ̀ṣúwó náà kò ká jẹ́ kí wọ́n jẹ́ ká ríbi fẹsẹ̀ sí, ká rí nǹkan sọ, wọ́n jẹ́ ká rí ẹ̀rí jẹ́ lórí ẹ̀. Kí Ọlọ́run ọba Elédùmarè Kó bá wa fà wọ́n tu ní kíákíá, kì í ṣe ní kòpẹ́kòpẹ́, ní kíákíá.
Àmín. Àmín.
Eléyìí ló máa fi ṣe lọ lórí ètò Ká Sálàyé tẹ́jọ́ Friday. Lẹ́ẹ̀kan sí, ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá, ìyẹn ní Kaftan TV lórí Facebook, Kaftan TV Yorùbá, ó wà lórí Facebook. Tẹ́ bá lọ sórí YouTube wa, Kaftan TV, tẹ́ bá fẹ́ rí Ká Sálàyé kan, #KáSàlàyé, ẹ máa tẹ̀lé wa, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, à máa gbé yẹ̀wò, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe ń sọ bí ètò ṣe ń lọ sí làwọn náà máa gbìyànjú láti jẹ́ kí ó túbọ̀ rọ̀ yín lọ́rùn sí, torí pé ìfẹ́ yín ló jẹ wá lógún, ìrọ̀rùn yín ló jẹ wá lógún.
Wà ńbẹ̀.
Ẹ má gbàgbé ìpolówó ọjà báyìí, ó lagún mọ́ owó. Ẹ kàn sí wa iléeṣẹ́ Kaftan TV, ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, ẹ̀yin aládàáni ni, tìjọba ni, àbí ìjọba fẹ́ ṣe ìpolongo àbí ìpolówó kan láti jẹ́ kí aráàlú mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹ̀yin tí ẹjọ́ àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, tẹ́ fẹ́ jẹ́ kí ìpolongo kan, ẹ fẹ́ create awareness fún nǹkan kan, ẹ gbé wá sórí ètò Ká Sálàyé, ẹ kàn sí wa ní Kaftan TV, àbáyín tẹ̀ sójú ìwòran àráyé tó jẹ́ pé inú tiyín náà dùn, gbogbo nǹkan tẹ́ fẹ́ pátápátá lọ́lọ́run àbáyín ṣe, àtàwa náà láṣẹ Elédùmarè. Ọjọ́ ajé, ajé àwọ̀wọ̀ wálé, tó máa fi di ọjọ́ ajé, ẹ̀rín tọ̀yàyà báyìí náà láti máa fi pàdé lórí ètò ẹ̀tẹ̀yìn ara lé. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.